Adé bí àti dé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà, adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó, àyàtọ́, ọmọ eriwo sì pé àkọsí falẹ́ni kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe lé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Ògún dá funfun, Ọlọ́run náà sì funfun. Adífá fún ẹfun adé, àbùfẹ́ fún ayọ̀. Ẹbọ làwọn ní wọ́n máa mú ṣe, wọ́n sì gbẹ́bọ ńbẹ̀, wọ́n rúbọ, wọ́n gbèrò, wọ́n tèrò, wọ́n yan àwọ̀ Ifá. Ifá yin Elédùmarè ọba lọ́run. Ǹjẹ́ ẹfun adé dé o, ẹfun ayọ̀ ń bọ̀, ẹfun wá wá dẹfun àjọsà. Ẹfun adé dé, ẹfun ayọ̀ ń bọ̀, ẹfun wá wá dẹfun àjọkùn o. Ẹfun adé dé, ẹfun ayọ̀ ń bọ̀, ẹfun wá wá dẹfun àjọkùn o. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, ayọ̀ wa yóò dé, ire wa yóò dé, ìdùnnú wa yóò dé o. By the empowerment of Olódùmarè and the support of Ifa and all the Orishas, Ifa would ensure that we have joy, we experience bliss in all ramifications and in all areas of our lives and in all our society. Àtèmi àtẹ̀yin, ire wa yóò dé o, ayọ̀ wa yóò dé, àrògòlò, ọkàn wa yóò balẹ̀, gbogbo ohun tá à ń fọwọ́ lé, tá à ń rò lọ́kàn yóò dé, ìdùnnú wa yóò dé, á rí ilé ayé gbé pẹ̀lú ayọ̀ àti ìdùnnú tògótògó. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, àtọ́, àsúre ìwòrìwò fún.
Ire o!